Ẹ kú ojúmọ́ lónìí gbogbo arákùnrin àti arábìnrin. Ẹ jẹ́ á gbàdúrà. Bàbá, a dúpẹ́ lọ́wọ́ yín, a yìn lógo. A gbórúkọ yín ga nítorí ìfẹ́ ńlá tí ẹ ní sí wa. A dúpẹ́ nítorí oore ọ̀fẹ́ yín tí ẹ fi gbà wá. A dúpẹ́ nítorí àlàáfíà yín tó ń jọba nínú ayé wa. A dúpẹ́ nítorí pé ẹ fún wa ní ẹ̀mí yín láti ṣe amọ̀nà fún wa nínú ọ̀rọ̀ yín. Olúwa, gbàdúrà kí bá ṣe ń lọ nínú ọ̀rọ̀ yín wákàtí ọ̀wọ̀ yìí. Olúwa, ẹ la ojú ẹ̀mí wa, ẹ la etí ẹ̀mí wa, ká lè ní òye nínú ìmọ̀ ọ̀rọ̀ yín. A gbàdúrà pé kí ọ̀rọ̀ yín kí ó lè fún wa ní okun láti dúró ṣinṣin nínú yín àti ká lè mọ ìfẹ́ yín fún ayé wa. Ní orúkọ Jésù Kristi ní a gbàdúrà, àmín. Níbi ọjọ́ mélòó kan la ti ń sọ̀rọ̀ nípa bí Ọlọ́run ṣe ń bá onígbàgbọ́ sọ̀rọ̀, yẹn ni pé bí Ọlọ́run ṣe ń darí onígbàgbọ́. Nítorí pé ìpinnu àti ìmọ̀ràn Ọlọ́run, èròǹgbà Ọlọ́run ó ní láti máa darí wa gẹ́gẹ́ bí ọmọ rẹ̀. Nítorí pé gẹ́gẹ́ bí ọmọ Ọlọ́run, ọ̀kan nínú àwọn nǹkan tá a gbọ́dọ̀ ní lọ́kàn ó ní wípé Ọlọ́run òun ṣe Ọlọ́run wa nìkan, bàbá wa ló jẹ́ pẹ̀lú. Ṣé mọ̀ pé tá a bá ń fojú bàbá wo Ọlọ́run, àwọn nǹkan tá a máa retí lọ́dọ̀ ẹ̀ yóò yàtọ̀. Nítorí pé téèyàn bá ń fojú bàbá wo Ọlọ́run, ìyẹn ni wípé òun ni yóò pèsè fún wa, àti wípé ìbáṣepọ̀ wa pẹ̀lú rẹ̀ yóò dán mọ́rán ju ìbáṣepọ̀ pé ká kàn máa wò gẹ́gẹ́ bí Ọlọ́run nìkan lọ. Ìdí ẹ̀ nìyẹn tó fi jẹ́ wípé nígbà tí Jésù Kristi tó fẹ́ sọ nípa àdúrà, gbólóhùn tí Jésù fi bẹ̀rẹ̀ àdúrà yẹn, òun náà ni tí ẹ bá ń gbàdúrà, ẹ máa sọ wípé bàbá wa tí ń bẹ ní ọ̀run. Kí ni ìdí ẹ̀ tó fi sọ bẹ́ẹ̀? Ó fẹ́ ká mọ̀ wípé ìgbésí ayé àdúrà ó ní í ṣe pẹ̀lú, ó dúró lórí ìbáṣepọ̀ wa pẹ̀lú Ọlọ́run. Ìyẹn ni pé ìbáṣepọ̀ tó dán mọ́rán tí ènìyàn ní pẹ̀lú Ọlọ́run. Ìyẹn ni tí onígbàgbọ́ ní, ẹni tó bá ti gba Jésù ní Olúwa àti olùgbàlà rẹ̀, ó ní ìbáṣepọ̀. Nítorí pé nípasẹ̀ Jésù Kristi ni a fi wá. Nǹkan tó tún ń jẹyọ ní ara ìbáṣepọ̀ tá a ní pẹ̀lú Ọlọ́run, òun náà ni wípé Ọlọ́run ó fẹ́ máa bá wa sọ̀rọ̀ gẹ́gẹ́ bó ṣe ń bá Jésù Kristi sọ̀rọ̀. Ẹ ó rí i pé gbogbo ìgbà ni Jésù Kristi máa ń sọ nípa wípé òun ń tẹ̀lé nǹkan tí Ọlọ́run sọ. Ìdí ẹ̀ ni wípé ó mọ nǹkan tí Ọlọ́run sọ, kò ń ṣe èyí tó kà nìkan, ṣùgbọ́n èyí tó ó jẹ́ wípé Ọlọ́run ń sọ fún un ní gbogbo ìgbà. Nítorí pé ìbáṣepọ̀ rẹ̀ pẹ̀lú Ọlọ́run ó dán mọ́rán. Irú ìbáṣepọ̀ yẹn náà ni Ọlọ́run fẹ́ ká ní pẹ̀lú òun. Nítorí pé Jésù Kristi ó ní àwòkọ́ṣe fún wa, ó ní ẹni tó kọ́kọ́ jẹ́ ọmọ Ọlọ́run ní àkọ́kọ́. Nítorí náà, gẹ́gẹ́ bí ọmọ Ọlọ́run, ìgbésí ayé ọmọ Ọlọ́run, ìgbésí ayé ẹni tó jẹ́ ọmọ Ọlọ́run, báwo ni a ṣe lè mọ̀? Òun náà ni ká wo inú ayé Jésù Kristi. Nítorí náà, ní ẹ̀kọ́ tó kọjá, mo ti sọ fún wa nípa wípé kò ń ṣe ìpinnu Ọlọ́run wípé kí alárinà kan wà láàárín àwa àti ẹ̀, débi wípé Ọlọ́run ó máa bá ẹni yẹn sọ̀rọ̀, ẹni yẹn ni ó máa wá bá wa sọ̀rọ̀. Mo sọ fún wa wípé nínú májẹ̀mú láéláé ló ti rí bẹ́ẹ̀. Nínú májẹ̀mú titun, a ò rí àpẹẹrẹ bẹ́ẹ̀ wípé èèyàn kan wà dó láàárín ènìyàn àti Ọlọ́run. Ẹnìkan péré tó jẹ́ aṣojú wa níwájú Ọlọ́run tó sì jẹ́ bí alárinà tàbí alágbàwí láàárín àwọn àtọlọ́run, òun náà ni Jésù Kristi. Ẹ já lọ wo ìwé Timoteo. Tá bá lọ wo ìwé Timoteo kìíní orí 2, ó jẹ́ ká mọ̀ nípa nǹkan tí mo mẹ́nu bà ní ìsìn. Tá bá wo ìwé Timoteo kìíní orí 2, ẹ já wo ẹsẹ̀ 5. Ó ní pé nítorí Ọlọ́run kan ní ń bẹ, onílàjà kan pẹ̀lú láàárín Ọlọ́run àti ènìyàn, òun pàápàá ènìyàn, àní Kristi Jésù. Ó pè ní onílàjà níbí báyìí. Nínú èdè Gẹ̀ẹ́sì wọ́n á pè ní intermediary. Àwa tó jẹ́ pé a kì í sọ èdè Gẹ̀ẹ́sì, tó jẹ́ pé èdè Faransé ni a máa ń sọ, wọ́n á ní intermediaire. Ó fẹ́ jọra wọn náà. Nítorí náà, ẹni tó dúró láàárín ènìyàn kan àti ẹlòmíràn là ń pè ní alárinà. Òun náà ni Jésù Kristi. Nítorí náà, kò tó wá sí alárinà mìíràn tó wá jẹ́ wípé lẹ́yìn Jésù Kristi, ènìyàn ó tún wá dúró láàárín wa, tí ó wá di ẹni kejì, tó wá di alárinà kejì, wípé tí Ọlọ́run bá sọ̀rọ̀, àkọ́kọ́ òun ló máa gbọ́ látọ̀dọ̀ Ọlọ́run ni ó wá sọ fún wa. Kò ń ṣe ìpinnu Ọlọ́run nìyẹn lábẹ́ májẹ̀mú tuntun. Nítorí náà, ẹnikẹ́ni tó bá jẹ́ pé ipò tó fẹ́ dúró sí nínú ayé wa nìyẹn, a jẹ́ wípé kò bá ìfẹ́ Ọlọ́run mu, kò bá ìfẹ́ Ọlọ́run mu kí ẹnikẹ́ni kó dúró sí irú ipò bẹ́ẹ̀ ní inú ayé wa gẹ́gẹ́ bí onígbàgbọ́. Nítorí náà, mo fẹ́ fi yé wa wípé lóòótọ́ lóòótọ́ àwọn èèyàn wà tó jẹ́ pé a rán sí wa, nítorí pé Jésù Kristi òun ló ṣàgbékalẹ̀ iṣẹ́ ìránṣẹ́, àwọn iṣẹ́ ìránṣẹ́ tá a lè rí nínú Bíbélì, pàápàá jùlọ tá a bá ka ìwé Éfésù orí 4, ìwé Éfésù orí 4, ẹsẹ̀ 4, ẹsẹ̀ 11, ó jẹ́ ká mọ̀ wípé àwọn kan wà tó jẹ́ wípé a fún, tó jẹ́ pé Jésù Kristi gangan ló fi fún ìjọ gẹ́gẹ́ bí ẹ̀bùn iṣẹ́ ìránṣẹ́ tá à ń pè ní ministry gift. Ẹ já wo ìwé Éfésù, ẹ já bẹ̀rẹ̀, tá a bá ka orí 4, ẹ já bẹ̀rẹ̀ láti ẹsẹ̀ 10. Ó ní ẹni tí ó ti sọ̀kalẹ̀, òun Kan náà ni ó ti gòkè ré kọjá gbogbo àwọn ọ̀run kí ó lè kún ohun gbogbo. Ó sì ti fi àwọn kan fúnni bíi àpọ́stélì, àti àwọn mìíràn bíi wòlíì, àti àwọn mìíràn bíi evangelist, àti àwọn mìíràn bíi olùṣọ́ àgùntàn àti olùkọ́ni. Nítorí náà ó ní iṣẹ́ tí àwọn yẹn ó ṣe nínú ayé wa, ṣùgbọ́n kò ń ṣe pé kí wọ́n gbapò Jésù Kristi tàbí kí bóyá àwọn láà máa wò lókè wípé àwọn lọ́lọ́run ń bá sọ̀rọ̀, nǹkan tọ́lọ́run bá bá wọn sọ wípé wọ́n wàá sọ fún wa. Àwọn ọmọ Ísírẹ́lì ní ìbáṣepọ̀ wọn pẹ̀lú Ọlọ́run rí báyẹn, tó jẹ́ wípé wọ́n máa wojú Mósè. Nígbà tí Ọlọ́run bá bá Mósè sọ̀rọ̀, Mósè á wá sọ fún wọn. Tàbí lẹ́yìn ìgbà Mósè gan náà, àwọn bíi olórí àlùfáà ni o, àwọn bíi ọba ni o, àwọn bíi onídàájọ́ ni o, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, tó jẹ́ pé wọ́n jẹ́ adarí wọn gbà yẹn, àwọn lọ́lọ́run ó bá sọ̀rọ̀, wọ́n wà bá àwọn yòókù sọ̀rọ̀, nítorí pé kò sí ìbáṣepọ̀ bàbá tọmọ láàárín àwọn àti Ọlọ́run. Ṣùgbọ́n lábẹ́ májẹ̀mú tuntun, ìbáṣepọ̀ bàbá àti ọmọ à ńlá ní nínú Kristi. Nítorí náà Ọlọ́run ò ní fò wá kọjá, pàápàá jùlọ lórí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ayé wa. Kò wá ní fò wá kọjá kó wá lọ sọ fún ẹlòmíràn, kó yẹ pé ẹni yẹn ní ó wá sọ fún wa. Nítorí náà kò ń ṣe nǹkan tí ó jẹ́ ìfẹ́ Ọlọ́run lábẹ́ májẹ̀mú tuntun nìyẹn. Nítorí náà àmọ́ àwọn èèyàn máa ń béèrè oríṣiríṣi àwọn ìbéèrè nípa wípé báwo ni Ọlọ́run ṣe ń bá wa sọ̀rọ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, báwo la ṣe lè gbọ́ látọ̀dọ̀ Ọlọ́run. Àmọ́ yẹn pé nínú àwọn ẹ̀kọ́ tó kọjá, mo ti kọ́kọ́ sọ fún wa wípé a kọ́kọ́ gbọ́dọ̀ já ọ̀rọ̀ Ọlọ́run kúnra, yẹn ni pé ìwàásù ọ̀rọ̀ Ọlọ́run, nítorí pé nínú ìwàásù náà Ọlọ́run máa ń bá yàn sọ̀rọ̀. Ìgbà mìíràn wà tó jẹ́ pé wọ́n lè máa wàásù nǹkan mìíràn, ṣùgbọ́n tó jẹ́ wípé nínú ẹ̀ bóyá gbólóhùn kan ní wọ́n kàn sọ nínú wàásù yẹn tó jẹ́ pé Ọlọ́run á sì fi bá wa sọ̀rọ̀. Ṣùgbọ́n mo tún wá fẹ́ sọ àwọn ọ̀nà kan pàtó tó jẹ́ pé nínú ìgbésí ayé wa gẹ́gẹ́ bí Kìrìsìtẹ́nì, tó jẹ́ pé ó yẹ ká ṣàkíyèsí, tó jẹ́ pé Ọlọ́run fún máa ń bá wa sọ̀rọ̀. Ìgbà mìíràn wà tó jẹ́ pé ẹlòmíràn wà tó jẹ́ pé Ọlọ́run ń bá sọ̀rọ̀, ṣùgbọ́n kò kọbi ara sí, kò mọ̀ pé Ọlọ́run ń bá òun sọ̀rọ̀. Ṣé àǹkí mo máa ń ṣàpẹẹrẹ wípé bọ́lọ́run ṣe máa ń bá yàn sọ̀rọ̀ bí ìgbà pé àwọn bí iléeṣẹ́ rédíò ni, wọ́n lè máa sọ̀rọ̀ yìí lórí rédíò, ṣùgbọ́n téèyàn ò bá yín rédíò rẹ̀ sí ìkànnì tí wọ́n ti ń sọ̀rọ̀ yẹn, kò ní gbọ́. Irú ẹni bẹ́ẹ̀ tí wọ́n máa béèrè lọ́wọ́ ẹ̀ gan wípé ṣé ìròyìn ń lọ, ó lè sọ pé rárá o, kò sí ìròyìn kankan tó ń lọ. Kò ń ṣe pé àwọn ò máa sọ̀rọ̀ yìí ní iléeṣẹ́ rédíò, ṣùgbọ́n òun ní òyì ìkànnì rẹ̀ sí ibi tí wọ́n ti ń sọ ìròyìn yẹn. Nítorí náà irú àpẹẹrẹ yẹn a lè fi sọ́kàn wípé ojúṣe wa ni láti yí ìkànnì ayé wa sí láti gbọ́ ohùn Ọlọ́run. Báwo wá lèèyàn ṣe ń ṣe? Àwọn nǹkan wo ló yẹ ká ṣàkíyèsí? Ẹ jẹ́ ká lọ wo ìwé Ọba Kìíní, ìwé Ọba Kìíní orí 19. Nǹkan kan wà níbẹ̀ tí mo fẹ́ fi hàn wá, nítorí pé ìgbà mìíràn wà tó yẹ pé tí a bá fẹ́ mọ ipa tí Ọlọ́run ń kó nínú ayé wa, tàbí tá a bá fẹ́ rí iṣẹ́ Ọlọ́run nínú ayé wa, àwọn nǹkan mìíràn wà, àwọn ọ̀nà kan wà tá a máa ń fojú sí, tó sì jẹ́ wípé kò ń ṣe dandan wípé ọ̀nà yẹn lọ́lọ́run ó gbà, kò ń ṣe dandan pọ́nà yẹn lọ́lọ́run ó gbà. Irú ẹ̀ náà ṣẹlẹ̀ sí wòlíì Èlíjà. Mo sì fẹ́ ka ibẹ̀ fún wa. Ìwé àwọn Ọba Kìíní orí 19, ìyẹn ní orí 19, tá bá ka ẹsẹ̀ 12, ó sọ fún wa, ó ní pé àti lẹ́yìn, ẹ jẹ́ á kà láti ẹsẹ̀ 11. Ó ní pé ó sì wí pé, jáde lọ kí o sì dúró lórí òkè níwájú Olúwa. Sì kíyèsí, Olúwa kọjá, ìjì ńlá àti líle sì fa àwọn òkè ńlá ya, ó sì fọ́ àwọn àpáta túútúú níwájú Olúwa, ṣùgbọ́n Olúwa kò sí nínú ìjì náà. Àti lẹ́yìn ìjì náà ìṣẹ̀lẹ̀, ṣùgbọ́n Olúwa kò sí nínú ìṣẹ̀lẹ̀ náà. Àti lẹ́yìn ìṣẹ̀lẹ̀ náà iná, ṣùgbọ́n Olúwa kò sí nínú iná náà. Àti lẹ́yìn iná náà ohùn kẹ́lẹ́ kékeré. A rí oríṣiríṣi àwọn nǹkan tí Bíbélì sọ nípa ẹ̀ ń bẹ̀ yẹn. Ẹ jẹ́ ká sọ nípa àwọn nǹkan yẹn. Ó ní wípé ó sọ nípa kíni? Ó sọ nípa ìjì ńlá, ìjì ńlá. Ó sọ nípa ìjì yẹn, ó le gidigidi gan, ó fa àwọn òkè ya, ó fọ́ àpáta túútúú. Kò ń ṣe bẹ́ẹ̀ nìkan. Lẹ́yìn ìjì yẹn, kí ló ń ṣẹlẹ̀? Ìṣẹ̀lẹ̀ mìíràn, ìṣẹ̀lẹ̀ àgbàyanu mìíràn tó ń ṣẹlẹ̀. Lẹ́yìn yẹn, iná tó ń sọ̀kalẹ̀. Ó ní ṣùgbọ́n nǹkan kan wà tó yani lẹ́nu tó sọ ń bẹ̀ yẹn. Ó ní pé Olúwa kò sì sí nínú gbogbo nǹkan tí a sọ yìí. Ó ní pé Olúwa kò sí nínú ẹ̀. Lẹ́yìn náà, ẹ wá wo nǹkan tó ṣẹlẹ̀. Ó ní pé lẹ́yìn náà ohùn kẹ́lẹ́ kékeré, ìyẹn ni ohùn kẹ́lẹ́kẹ́lẹ́. Ṣùgbọ́n lẹ́yìn ohùn kẹ́lẹ́ kékeré yẹn, ǹjẹ́ ṣàkíyèsí wípé kò sọ wípé Olúwa kò sí nínú ẹ̀? Nítorí pé nǹkan tọ́lọ́run fẹ́ fi bá sọ̀rọ̀, ohun gangan ni ohùn kẹ́lẹ́kẹ́lẹ́ yẹn. Sẹ́rí gbogbo àwọn ìjì ńlá, ìjì líle, ó fọ́ àpáta tútù yẹn, nǹkan tí ọ̀pọ̀lọpọ̀ máa ń fọkàn sí nìyẹn. Ìyẹn ni wípé ọ̀pọ̀lọpọ̀ wọ́n máa ń gbàgbọ́ wípé Ibi tí àwọn ti lè rí ìfẹ́ Ọlọ́run kó jẹyọ nínú ayé àwọn, tàbí ibi tí Ọlọ́run ti lè bá àwọn sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ ayé àwọn, ó ní ibi tí nǹkan àgbà ìyanu bá ti ń ṣẹlẹ̀, ibi tí wọ́n ti ń pariwo tí ẹ pé iṣẹ́ ìyanu oríṣiríṣi ń ṣẹlẹ̀ ńbẹ̀, ibi tí wọ́n rò nìyẹn. Ṣùgbọ́n ẹ wá wo ibi tí wòlíì yẹn ò fojú sí, ibi ohùn kẹ́lẹ́kẹ́lẹ́. Ìyẹn ni pé ìgbà mìíràn ọ̀nà téèyàn ò fojú sí, ọ̀nà téèyàn ò jákúnra, bí ìgbà pé èèyàn ń kọ́ ẹ̀kọ́ Bíbélì, ẹlòmíín wà tó jẹ́ wípé tẹ́ bá lọ sínú ìjọ, ẹ rí i pé tí wọ́n bá bẹ̀rẹ̀ jó báyìí, ẹ wọ́n máa jó bí òkòtó ni, tí wọ́n máa jó jó jó, tí wọ́n máa mú hankachifu ṣe gbogbo ẹ̀. Ṣùgbọ́n kò sí nǹkan tó burú ńbẹ̀. Ṣùgbọ́n nǹkan tó burú màá sọ fún yín nísìn. Tí wọ́n bá ti ṣe gbogbo yẹn tán, tí wọ́n bá ti wá bẹ̀rẹ̀ wàásù báyìí, ẹ rí i tí wọ́n máa sùn lọ. Ìyẹn gan ló burú, nítorí pé ibi tọ́lọ́run ti fẹ́ bá wọn sọ̀rọ̀, wọn ò já kúnra, wọn ò já kúnra. Nítorí náà ọ̀kan nínú àwọn ọ̀nà tọ́lọ́run fi máa ń báyàn sọ̀rọ̀, ó ní ohùn kẹ́lẹ́kẹ́lẹ́. Ohùn kẹ́lẹ́kẹ́lẹ́, ìdí ẹ̀ tá fi pè ní ohùn kẹ́lẹ́kẹ́lẹ́ ni wípé Ọlọ́run lè bá wa sọ̀rọ̀ látọkàn wa débi wípé àti ẹ̀ téèyàn ò bá ṣàkíyèsí, téèyàn ò bá jákúnra, èèyàn ò ní rò, èèyàn ò ní mọ̀ pé Ọlọ́run ló ń báyàn sọ̀rọ̀. Tó ìgbà míì wà tó yẹ pé a lè rò pé èrò ọkàn wa ni, wípé bóyá èmi ni mò ń ro kíní ìjà rẹ̀. Ó ní àwọn ọ̀nà tá a fi lè mọ̀ pé Ọlọ́run ló ń bá wa sọ̀rọ̀. Lóòótọ́ lóòótọ́ ó ní í ṣe pẹ̀lú ìrírí gẹ́gẹ́ bí Kìrìsìtẹ́nì, torí pé ìrírí wà nínú nípa bí Ọlọ́run ṣe ń báyàn sọ̀rọ̀, láti yẹn ni pé láti lè mọ ìyàtọ̀ láàrin nǹkan tó jẹ́ èrò ọkàn wa àti nǹkan tó jẹ́ ohùn Ọlọ́run. Ẹ ó rí i pé fún àpẹẹrẹ wòlíì Élì, tó jẹ́ wípé bí ìyàpọ̀ Ọlọ́run ti kọ wòlíì yẹn gan ni, ṣùgbọ́n torí pé ó ní ìrírí nípa bọ́lọ́run ṣe ń báyàn sọ̀rọ̀, nígbà tó Ọlọ́run bá Sámúẹ́lì sọ̀rọ̀, ṣe pé òun gangan ló tún tọ́ Sámúẹ́lì sọ́nà wípé nǹkan tó ń ṣẹlẹ̀ yẹn, Ọlọ́run ló fẹ́ bá ẹ sọ̀rọ̀. Tó bá ti sọ, tóun yẹn bá ti wá sọ, máa sọ báyìí báyìí báyìí, ó sọ nǹkan tí ó máa sọ fún ní ìdí ẹ̀, òun ni wípé ó ní ìrírí nípa bọ́lọ́run ṣe máa ń báyàn sọ̀rọ̀. Ìgbà míì wà tó yẹ pé ó ní í ṣe pẹ̀lú ìrírí, ṣùgbọ́n tó bá yẹ pé àwa ò tiẹ̀ tí ì ní ìrírí yẹn gan, mo fẹ́ sọ fún wa wípé ní inú wa ní ọ̀pọ̀lọpọ̀ Ọlọ́run ó bá wa sọ̀rọ̀, nítorí pé ó ní í ṣe pẹ̀lú ẹ̀mí ni. Bíbélì sọ fún wa, ó ní pé ẹ̀mí ni Ọlọ́run, ó ní àwọn tó ń sìn kò ṣàì lè má sìn ní ẹ̀mí àti ní òtítọ́. Ìyẹn ni wípé ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà bá ṣe máa ń retí pé tọ́lọ́run bá fẹ́ bá wa sọ̀rọ̀ kó bá wa sọ̀rọ̀ létí wa, kò ń rí bẹ́ẹ̀ ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà. Ó máa ń ṣẹlẹ̀ pé Ọlọ́run lè bá yàn sọ̀rọ̀ kó jẹ́ wípé ohùn yẹn ó gòkè, yóò gòkè, yóò lágbára débi wípé a rò pé bí ìyá pé èèyàn bá sọ̀rọ̀ sí wa létí. Nítorí pé ìgbà míì wà tó pé èèyàn tiẹ̀ lè wẹ̀yìn wò pé ah, àbí èèyàn kan bá mi sọ̀rọ̀ ni, òun yẹn lè rí báyẹn ń gbà mí. Ṣùgbọ́n kò ń ṣe ọ̀pọ̀lọpọ̀, kò ń ṣe gbogbo ìgbà ló mọ́ rí bẹ́ẹ̀. Ẹ jẹ́ n tiẹ̀ sọ wípé ọ̀pọ̀lọpọ̀ ìgbà tó Ọlọ́run bá ń báyàn sọ̀rọ̀ kò ń rí bẹ́ẹ̀. Mo mọ àwọn ìránṣẹ́ Ọlọ́run tó jẹ́ wípé wọ́n máa ń sọ báyẹn fún wa wípé àwọn tiẹ̀ máa ń fìyẹn halẹ̀ wípé láti gbà báyìí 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 tọ́lọ́run bá bá mi sọ̀rọ̀, èmi ti mọ bí wọ́n ṣe ń gbọ́ látọ̀dọ̀ Ọlọ́run. Ó ti pẹ́ tèmi ti mọ̀ wípé tọ́lọ́run bá bá mi sọ̀rọ̀, ó máa ń sọ bá mi sọ̀rọ̀ létí mi báyìí bí ìgbà pé èèyàn bá ń bá mi sọ̀rọ̀ báyìí ni, tó yẹ pé gbogbo ẹ̀ nínú èdè òyìnbó wọ́n á sọ pé, wọ́n ní pé God speaks to me audibly, wọ́n á máa fi halẹ̀. Ṣùgbọ́n ìyẹn ò ṣe nǹkan kan o. Ṣé ẹ rí i pé èèyàn ń gbọ́ ohùn Ọlọ́run, èmi náà ti gbọ́ rí pé èèyàn ń gbọ́ ohùn Ọlọ́run létí ẹ̀, ìyẹn ò sọ pé èèyàn jinlẹ̀ nínú ẹ̀mí rárá àti rárá, rárá àti rárá. Ẹ jẹ́ n tiẹ̀ sọ fún yín wípé ǹjẹ́ ẹ jẹ́ á lọ sínú ìwé Ìṣe Àwọn Àpọ́sítélì kí n lè fi lè hàn yín, ká má máa fi ká má bàa di ìtànjẹ fún àwọn tó jẹ́ wípé wọ́n fẹ́ kí àdípò kí wọ́n ó pàkíyèsí wa sí àti súnmọ́ Ọlọ́run, láti lè mọ Ọlọ́run fúnra wa àti láti lè rí wípé a súnmọ́ débi wípé a mọ̀ ìyàtọ̀ nínú rẹ̀. Wọ́n fẹ́ ká gbẹ́kẹ̀lé àwọn yẹn ni wípé wọ́n fẹ́ kí pé àwọn ọ̀dọ̀ àwọn lá máa wá láti wá gbọ́ nǹkan tọ́lọ́run bá sọ. Kò sí nǹkan tí Bíbélì sọ kọ́ wa nìyẹn. Nítorí náà ẹ já wo ìwé Ìṣe Àwọn Àpọ́sítélì orí 10, tá bá kà láti ẹsẹ̀ 1, ó ní kí ọkùnrin kan wà ní Kesaria tí à ń pè ní Kọ̀nílíù, balógun ọ̀rún ti ẹgbẹ́ ọmọ ogun tí à ń pè ní Ítálì, olùfọkànsìn àti ẹni tí ó bẹ̀rù Ọlọ́run tilétilé rẹ̀ gbogbo, ẹni tí ó ń ṣe ìtọrẹ àánú púpọ̀ fún àwọn ènìyàn tí ó sì ń gbàdúrà sọ́dọ̀ Ọlọ́run nígbà gbogbo. Ṣé mọ̀ pé ẹnikẹ́ni tó ẹni tí ò bá mọ ìtàn tí mo fẹ́ kà yìí, èèyàn lè rò wípé bóyá onígbàgbọ́ lẹni tí wọ́n ń sọ yìí, torí pé gbogbo nǹkan tí Lúùkù ẹni tó kọ̀wé sí àwọn àpòsítélì tó fi ṣàpèjúwe ọkùnrin yìí, téèyàn ò bá mọ nǹkan tó ń pè ní ìgbàlà, ẹ máa rò pé ẹni tó ti lẹ́ni ìgbàlà ni, torí pé Bíbélì ó pè ní olùfọkànsìn, ó sọ pé ó bẹ̀rù Ọlọ́run tilétilé rẹ̀, ó sọ pé ó ń ṣe ìtọrẹ àánú. Nítorí náà gbogbo àwọn àpèjúwe yẹn, ó fẹ́ gbàpèjúwe onígbàgbọ́. Ṣùgbọ́n nǹkan tó ṣẹlẹ̀ nínú ìtàn yẹn, tá bá kà sísàlẹ̀, A ó rí pé ènìyàn ò tí ì dónígbàgbọ́ ní gbogbo ìgbà tí à ń ṣàpèjúwe, tá à ń fi àwọn nǹkan wọ̀nyí ṣàpèjúwe rẹ̀. Ó tiẹ̀ máa ń gbàdúrà gan. Tẹ́ bá kà sísàlẹ̀, a ó rí pé ẹni tó ń gbàdúrà ni àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Tá bá wá ka ìwé Ìṣe Àwọn Àpọ́sítélì náà orí 11, a ó rí wípé ìdí ẹ̀ tí Pétérù ń sọ fún àwọn ìgbìmọ̀ nígbà tí wọ́n pè lẹ́jọ́ wípé kí ló dé tó fi lọ sọ́dọ̀ àwọn kèfèrí láti lọ bá wọn jẹun àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Nígbà tó ń sọ, ó ní wípé nǹkan tí Ọlọ́run sọ fún Kọ̀nílíù ni wípé kó ránṣẹ́ pé òun ẹni tí ó sọ̀rọ̀ fún ọ nípa èyí tí ìwọ ó fi di ẹni ìgbàlà, tí ìwọ ó fi rí ìgbàlà. Nítorí náà nígbà tí à ń ṣàpèjúwe Kọ̀nílíù yìí, kò tí ì di ẹni ìgbàlà. Lóòótọ́ lóòótọ́ kò tí ì dẹni ìgbàlà, kò tí ì donígbàgbọ́. Ẹ wá wo àwọn ìrírí tó rí nípa ti ẹ̀mí. Ó kọni lóminú, ó yani lẹ́nu. Ó sì jẹ́ àwọn ìrírí tó jẹ́ wípé tí ọ̀pọ̀lọpọ̀ ìránṣẹ́ Ọlọ́run gan, akáti ẹ̀ fi onígbàgbọ́ sílẹ̀, ká sọ pé ìran àwọn ìránṣẹ́ Ọlọ́run tán bá ní irú ìrírí ilé nìyí, wọn ò ní ọ̀pọ̀lọpọ̀ tiẹ̀ ní jágbádùn mọ́ nípa àwọn nǹkan tí wọ́n máa bẹ̀rẹ̀ sí sọ. Ẹ já wo ìrírí tí Kọ̀nílíù rí gẹ́gẹ́ bí ẹni tí ò tí ì dẹni ìgbàlà. Ẹ já wò láti ẹsẹ̀ kẹta. Ó ní pé níwọ̀n wákàtí kẹsàn-án ọjọ́, ó rí nínú ìran kedere. Ẹni tí ò tí ì dẹni ìgbàlà, ó rí ìran, ó rí ìran kedere. Kí ló rí? Ó rí áńgẹ́lì Ọlọ́run kan wọlé tọ̀ wá, ó sì wí fún un pé Kọ̀nílíù. Nítorí náà pé ẹni tí ò tí ì dẹni ìgbàlà, ó rí ìran, ó máa ń ṣe ìtọrẹ àánú, olùfọkànsìn ni, ó bẹ̀rù Ọlọ́run, ó sì rí ìran kedere, áńgẹ́lì lórí. Nígbà tí ó sì tẹjú mọ́, tí ẹ̀rù sì bà á, ó ní, kí ni Olúwa? Ó sì wí fún un pé àdúrà àti ọrẹ àánú rẹ ti gòkè lọ iwájú Ọlọ́run fún ìrántí. Sì rán ènìyàn nísinsìnyí lọ sí Jópa, kí wọ́n sì pe Símónì wá, ẹni tí àpèlé rẹ̀ ń jẹ́ Pétérù. Ó wọ̀ sí ilé ẹnìkan, Símónì aláwọ, tí ilé rẹ̀ wà létí òkun. Òun yóò sọ fún ọ bí ìwọ ó ti ṣe. Òun ó sọ fún ọ bí ìwọ ó ti ṣe yẹn, ó ní í ṣe pẹ̀lú wípé yóò sọ fún un nípa ìgbàlà. Báwo ni mo ṣe mọ̀? Tá bá ka ẹsẹ̀ orí 11, kí n má rò pé nǹkan tí mo mú láti orí ara mi ni. Ẹ jẹ́ ká ka orí 11 láti ẹsẹ̀ ìkẹtàlá. Pétérù ló ń sọ̀rọ̀ báyìí. Ó ní pé ó sì sọ fún wa bí òun ti rí áńgẹ́lì kan tí ó dúró ní ilé rẹ̀, tí ó sì wí pé ránṣẹ́ lọ sí Jópa, kí o sì pe Símónì tí àpèlé rẹ̀ ń jẹ́ Pétérù, ẹni tí yóò sọ ọ̀rọ̀ fún ọ nípa èyí tí a ó fi gba ìwọ àti gbogbo ilé rẹ̀ là. Ó ní pé ẹni tí ó sọ̀rọ̀ fún, tí ó wàásù ìhìn rere fún nípa èyí tí wọ́n fi gba ilé rẹ̀ là. Nítorí náà, kí ló dé tí mo fi sọ gbogbo nǹkan yìí? Ìdí ẹ̀ ni pé láti lè sọ fún wa wípé ìgbà míì wà tó yẹ pé ibi tá a fojú sí pé àwọn Ọlọ́run gbọ́dọ̀ bá mi sọ̀rọ̀ báyìí, eléyìí ẹ̀rí gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀ ni, ìyẹn ni pọ́lọ́run wà ń bẹ̀. Rárá, rárá. Mo kà láti inú ìwé àwọn ọba nípa ohun kẹ́lẹ́kẹ́lẹ́. Ṣe rí nǹkan tá a nà án ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà yẹn, nǹkan lọ́lọ́run fi máa ń bá wa sọ̀rọ̀. Ìgbà mìíràn wà tó yẹ pé Ọlọ́run á bá wa sọ̀rọ̀ tó yẹ pé a rò pé èrò wa ni. Ẹ rí pé ó máa ń ṣẹlẹ̀ nígbà mìíràn tó jẹ́ pé Ọlọ́run lè bá yín sọ nǹkan kan, kẹ́ ẹ má kọ̀bí ara sí i. Nígbà tó bá wá yá tí nǹkan yẹn bá wá ṣẹlẹ̀, ẹ wá wò pé ah, mo sì ti mọ nǹkan yẹn tẹ́lẹ̀ o, Ọlọ́run ti sọ nǹkan kan yẹn. Nítorí náà ẹ̀mí Ọlọ́run ó máa ń fi nǹkan yé wa, ṣùgbọ́n tó jẹ́ wípé tá a bá kọ̀bí ara sí, tó jẹ́ pé gbogbo ìgbésí ayé wa ó ní í ṣe pẹ̀lú nǹkan ti ara ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà, àti lè mọ̀ wípé ẹ̀mí Ọlọ́run ń bá wa sọ̀rọ̀ gan yóò nira. Ẹ mọ̀ wípé a ń pè nǹkan ní ohun kẹ́lẹ́kẹ́lẹ́. Tí nǹkan bá sì jẹ́ bóyá nǹkan ní ìsìn tó jẹ́ pé a bá fẹ́ gbọ́, tó jẹ́ wípé nǹkan yẹn jẹ́ kẹ́lẹ́kẹ́lẹ́, tó jẹ́ pé bó ṣe ń sọ̀rọ̀ kò ga sókè, tí ariwo bá wà ní sàkání wa, kí ni nǹkan tí ó ṣẹlẹ̀? Ó ní wípé yóò nira fún wa láti lè gbọ́ nǹkan yẹn. Nítorí náà nínú wa nígbà mìíràn, ìgbà mìíràn wà tó jẹ́ pé ariwo ti pọ̀ jù. Ariwo ní í ṣe, ariwo tí mò ń sọ yìí kò ń ṣe ariwo nípa ti ara wípé wọ́n tan jẹnẹrétọ̀ níbì kan ó ń dún gidi, kò ń ṣe nǹkan tí mò ń sọ nìyẹn. Ariwo nípa ti ẹ̀mí, nítorí àwọn nǹkan tó, àwọn ibi tá a fọkàn sí, oríṣiríṣi àníyàn àti gbogbo ẹ̀, àwọn yẹn jẹ́ ariwo nípa ti ẹ̀mí tó ń jẹ́ pé kò kí ń jẹ́ kí èèyàn fiyè sí nǹkan tí ẹ̀mí Ọlọ́run bá ń bá èèyàn sọ láti inú. Àbẹ́ mọ̀ pé ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà nísìnyí tí èèyàn bá gbàdúrà, tó bá ń ka ọ̀rọ̀ Ọlọ́run, tó ń fàkókò rẹ̀ jìn, yóò rọrùn fúnrú ẹni bẹ́ẹ̀ tí ẹ̀mí Ọlọ́run bá ń sọ̀rọ̀ láti mọ̀ pé ẹ̀mí Ọlọ́run ní nǹkan tó ń sọ ló ń sọ báyìí. Nítorí náà nǹkan mìíràn tí mo tó fẹ́ ká mọ̀ nípa ohun kẹ́lẹ́kẹ́lẹ́ òun ni wípé ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà tí àwọn nǹkan tó máa ń wá sí ọkàn wa Ó ní í ṣe pẹ̀lú nǹkan tó jẹ́ wípé ó wà láyìíká wa. Fún àpẹẹrẹ, ṣé mọ̀ wípé àwọn orílẹ̀-èdè Gẹ̀ẹ́sì wọ́n máa ń pè nǹkan kan ní five senses. Ìyẹn ni wípé àwọn nǹkan tí ó wà nínú wa, tí ó wà nínú èrò wa, ó jẹ́ wípé nǹkan tó jẹ́ pé ìṣípayá rẹ̀ ó ní í ṣe pẹ̀lú àwọn nǹkan tó wà lóde. Màá ṣàlàyé ẹ̀. Bóyá nǹkan tí a ti gbọ́ ni o téèyàn kan ń sọ lọ́wọ́ tàbí téèyàn kan ti sọ. Bóyá nǹkan tí a rí ni o, bóyá nǹkan tá a gbóòórùn ni o. Àwọn nǹkan kan sáà wà tó jẹ́ pé yóò wà láyìíká wa tí ó fún wa ní ìṣípayá láti ronú ní ọ̀nà kan tàbí òmíràn, nítorí pé ènìyàn ni wá. Ṣùgbọ́n tó bá jẹ́ wípé nǹkan tó wá sí ọkàn yín yẹn kò ní í ṣe pẹ̀lú nǹkan kan tó ní í ṣe pẹ̀lú nǹkan tí mo pè ní five senses yẹn, kò ní í ṣe pẹ̀lú rẹ̀ rárá àti rárá, àkókò tó yẹ kẹ́ gbàdúrà nìyẹn. Ẹ kàn sáré pé ẹ mọ nǹkan yẹn ni. Ṣé mọ̀ pé ìmọ̀, tá bá ń sọ nípa ìmọ̀, ìmọ̀ ní í ṣe pẹ̀lú pé wọ́n kọ́yàn ní nǹkan, tàbí pé bóyá èèyàn ka nǹkan, tàbí pé nǹkan tó wà láyìíká èèyàn. Fún àpẹẹrẹ nísìn, ṣé mọ̀ pé àwọn orin kan wà tó yẹ pé ẹ nílò láti kọ́ orin yẹn láti mọ̀. Pàápàá jùlọ àwọn orin tó yẹ pé wọ́n gbòde kan nínú èdè Gẹ̀ẹ́sì, àwọn sọ pé wọ́n ń trend. Àwọn orin tó ń gbògede kan, torí pé ẹ ti gbọ́ wọn ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà, bóyá ẹ̀ ń wo nǹkan kan lórí fóònù yín ni o, wọ́n kọrin yẹn, ẹ̀rí èèyàn kan tó ń jó, ẹ̀rí èèyàn kan tó ń ṣe ìpolówó ọjà àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, tó jẹ́ pé wọ́n ti play orin yẹn ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà. Ẹ ó rí i pé ẹ mọ̀ nǹkan yẹn nítorí wípé nǹkan tó wà láyìíká yín nìyẹn. Nítorí náà ìmọ̀ máa ń wá nípa nǹkan tó wà láyìíká èèyàn. Ṣùgbọ́n irú ìmọ̀ míì wà tó jẹ́ wípé kò ní í ṣe pẹ̀lú nǹkan kan tó wà láyìíká wa, tí ò ní í ṣe pẹ̀lú nǹkan kan tó wà láyìíká wa. Irú ìmọ̀ yẹn ó máa ń wá látọ̀dọ̀ Ọlọ́run. Ṣùgbọ́n irú ìmọ̀ yẹn náà, ká tó lè mọ̀ pọ̀dọ̀ Ọlọ́run ló ti wá tàbí nǹkan tí Ọlọ́run fẹ́ kí a lo ìmọ̀ yẹn fún, a gbọ́dọ̀ rí i pé a kún fún àdúrà. Nítorí pé àdúrà lèèyàn fi ń mọ̀ pé Ọlọ́run dájúdájú. Bíbélì gan jẹ́ ká mọ̀ wípé irú ìmọ̀ méjì ló wà. Ẹ já lọ sínú ìwé Éfésù. Ìwé Éfésù orí kẹta. Ìwé Éfésù orí kẹta. Orí kẹta. Ẹ já ka ẹsẹ̀ 19, ìyẹn ní ẹsẹ̀ 19, ẹsẹ̀ 19. Àti láti mọ ìfẹ́ Kristi tí ó ta ìmọ̀ yọ, kí a lè fi gbogbo ẹ̀kún Ọlọ́run kún yín. Ẹsẹ̀ tó ṣe pàtàkì lọ́pọ̀lọpọ̀ lẹ́sẹ̀ tí mo kà yìí. Ẹ jẹ́ á wò lẹ́ẹ̀kan sí. Ó ní pé kí a lè, ó ní pé àti láti mọ ìfẹ́ Kristi. A rí ìmọ̀ ńbẹ̀ yẹn. Ó ní pé ká láti mọ kí ni o? Ìfẹ́ Kristi. Ìfẹ́ Kristi. Ó ní láti mọ ìfẹ́ Kristi. Ó wá sọ wípé tí ó ta ìmọ̀ yọ. A ó rí i pé bí ìgbà pé gbólóhùn yẹn fẹ́ takora wọn ni. Gbólóhùn yẹn ní ọ̀rọ̀ tó tako ara wọn. Nítorí pé ó sọ wípé láti mọ nǹkan kan tó ta ìmọ̀ yọ. Ìyẹn ni pé bí ìgbà pé ó ń sọ pé láti mọ nǹkan kan tí ò ṣe é mọ̀. Gbólóhùn tó takora wọn ni, tó sì jẹ́ wípé tá a bá fojú sùnùkùn wò, a lè sọ pé gbólóhùn tí ò ní ìtumọ̀ ni. Nítorí pé ó ń sọ wípé láti mọ ìfẹ́ Kristi tí ó ta ìmọ̀ yọ. Ṣùgbọ́n tá a bá rò àròjinlẹ̀ lórí ẹ̀, a ó rí i pé irú ìmọ̀ méjì ló ń sọ. Ó ń sọ wípé ìmọ̀ kan wà tó ta ìmọ̀ yọ. Nítorí náà ìmọ̀ nípa ti ara ó wà ńbẹ̀, ó wà nínú ẹsẹ̀ yẹn. Ìmọ̀ nípa ti ẹ̀mí ó wà ńbẹ̀ yẹn. Nígbà tó sọ pé láti mọ ìfẹ́ Kristi, ìmọ̀ nípa ti ẹ̀mí nìyẹn. Tó ta ìmọ̀ yọ, ìyẹn ni pé tó ta nǹkan tá a mọ̀ nípa ti ara yọ, ìyẹn ni pé tó ju yẹn lọ, tó yàtọ̀ sí yẹn. Nítorí náà irú ìmọ̀ méjì ló wà. Ìmọ̀ wà nípa ti ẹ̀mí, ìmọ̀ wà nípa ti ara. Ṣùgbọ́n láti mọ nǹkan tó ní í ṣe pẹ̀lú ẹ̀mí, kí ni nǹkan tá a ṣe? A ó tẹ́tí sí Ọlọ́run. Bó sì jẹ́ wípé láti ní ìmọ̀ nípa ti ara náà, a máa ń fara wa jìn ní. A lọ ilé ẹ̀kọ́, a lọ oríṣiríṣi nǹkan, a kàwé, a ṣe gbogbo ẹ̀ láti ní ìmọ̀ nípa ti ara. Gẹ́lẹ́ bẹ́ẹ̀ náà ni nípa ti ẹ̀mí. Tá a bá fẹ́ ní ìmọ̀, bóyá ìmọ̀ Bíbélì ni o, ìmọ̀ ìfẹ́ Ọlọ́run fún wa ni o, a ó fara wa jìn fún àdúrà àti ọ̀rọ̀ Ọlọ́run. Tó bá dọ̀la, a ó tẹ̀síwájú. Jésù Kristi ni Olúwa.